Ó yẹ kí àjọ Guinness World Record fún Àgbákò ní àmì ẹ̀yẹ òṣèré tíátà tó dàgbà jùlọ – Múyìwá. Gbajúgbajà òṣèré tíátà ilé wa Múyìwá Adémọ́lá ti ké sí àjọ àmì ẹ̀yẹ Guinness World Record láti fún àgbà òṣèré Charles Olúmọ ní àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí òṣèré tó dàgbà jùlọ tí ara rẹ̀ jí pépé ní ẹni 100 ọdún. Èyí wà lára ọ̀rọ̀ ìkíni kú ọjọ́ ìbí 100 ọdún tí Múyìwá Adémọ́lá fi sí ojú òpó ayélujára rẹ̀ láti fi kí i kú àyájọ́ ọjọ́ ìbí rẹ̀. Múyìwá Authentic tí í ṣe Múyìwá Adémọ́lá ní bí èèkàn òṣèré tíátà náà sì ṣe ń ta kébékébé lẹ́ni 100 ọdún tó èyí tí ó yẹ kí àjọ náà fún un ní àmì ẹ̀yẹ Guinness World Record yẹ kó bójú wò ó fún àmì ẹ̀yẹ náà. Múyìwá Adémọ́lá ní kò burú o tí bàbá Àgbákò bá gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí òṣèré tíátà tó dàgbà jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Àmọ́ ṣá, kò sí ẹní lè sọ bóyá àjọ Guinness World Record máa gbé irú àmì ẹ̀yẹ bẹ́ẹ̀ kalẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.